Báwo la ṣe fẹ́ gba Yorùbá Nation nígbà tá a fẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́? Kíní ti dàrú already. Ẹni tó bá ní kò tí ì dàrú ń tọrọ ẹ̀ jẹ ni. Ìlú ti pín already. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ ni mo yẹ sọ fún àwọn olóṣèlú, ó kàn ń tọra wọn jẹ ni. Kódà bọ́ dìbò tó wọlé, Yorùbá Nation máa dúró. Àwọ̀ ò dẹ̀ ní kúrò lórí pé Yorùbá Nation. Ṣe rí pé mo ti yí ọ̀rọ̀ mi padà? Nígbà kan mo ní tí wọ́n bá fi lè dìbò, màá jáwọ́ nínú Yorùbá Nation. Àmọ́ lè ní wọ́n dìbò, wọ́n dìbò, Yorùbá Nation máa dúró, nítorí pé àwa ti gbọ́n bí tá à ń lọ. Ká débẹ̀ ló kù, a dẹ̀ ti débẹ̀. Kán gbà wá ló kù, wọ́n dẹ̀ ti gbà wá, kán fún wa lẹ́tọ̀ọ́ wa ló kù. Nítorí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, àìgbọ́n wa olóńdà wá láàmú. Now, ẹ wo bí ọ̀rọ̀ ṣe yí o. Ẹ rí pé ọ̀rọ̀ ti di tit for tat. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ń ṣépè fọ́ọ̀ni, ẹ̀yin bú Aláké, ẹ bú Aláàfin, ẹ bú Àwùjalẹ̀, ẹ wá ń ṣàdúrà fún Queen of England. Ẹ ti ya wèrè. Ìgbà táláàfin kú, èpè làwọn kan ṣẹ́ fún Aláàfin. Wọ́n tún jáde, wọ́n ń ṣe show sórí wa pé àtobìnrin, àtọkùnrin, àtọmọdé, àtàgbàlagbà, àtọyún inú, àtàṣẹ́ẹ̀dí, gbogbo yín, àtọ̀sẹ́wín, àtẹ̀ntí ò gbádùn, èpè màlẹ́ ń gbé bàbá ṣe. Queen of England wá kú, ẹ wá ń ṣàdúrà fún ẹ ní ṣe oríire. Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún Queen of England, ayé yín ò ní da. Ẹ̀yin wá ń dúró, ẹ wá ń ṣàdúrà, ẹ̀ ń gbé láńkẹ̀, ẹ̀ ń kì lóríkì, ẹ̀ ń gbàlù, ẹ̀ ń gbàjó. Èmi ò blame ẹ̀yin ará England o. You know why? Ẹ jẹ́ kí asterisk kìíní yẹn kó lè yí ọ̀pọ̀lọpọ̀ lọ, nítorí mi ní pẹ́ lórí kìíní, mo kàn máa get out ní any moment from now. Ẹ̀yin wá ń ṣe àdúrà, ẹ̀yin ará England. Ẹ mọ oríṣi tí mo fi ní blame anybody ní London, tí mi fi ní blame yín, nítorí pé màmá ló authorize láti jẹ́ kó fún yín visa, nítorí pé ìlú bàbá tiwa ò dáa. Ìlú bàbá tiwa tí ò dáa ló máa wà dá Amẹ́ríkà. Ẹ̀yin lè ṣàdúrà, àmọ́ àwọn tí ò tiẹ̀ dé airport rí, àwọn tí wọ́n tiẹ̀ ní pálí, pálí lásán, pálí lásán, ìwé ìrìnnà rí, ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹ̀ bá wá mọ̀, ẹ ṣí ẹ̀ káwọn ará England gbọ́, torí mo ń ready fẹ́ tó máa fún mi lésì, kémi àti wọ́n jọ wá jókòó, kájọ wá gbèwé kalẹ̀, ká wá sí bí Queen of England ṣe báyé wa jẹ́, ká wá nà ń bẹ̀ fún wọn. Ẹni tí ò bá mọ̀, èyí tẹ́ ẹ bá máa mọ̀, ẹ tètè mọ̀ sìn. Kò sí èrè nínú agbowó kà. Sierra Leone, àṣírí yẹn ti tú ní Sierra Leone. Kí ló ṣe nígbà tí ìyá yìí wà bíi 30 something years old, àbí àwọn òdùn náà pé ó lọ sí Sierra Leone lójú ayé wọn báyìí, ó dẹ̀ dúró, wọ́n dẹ̀ ń wa gold, diamond, silver. Kò tiẹ̀ tún nú àwọn ẹmẹ̀sẹ̀ ẹ̀ lọ o, ìyá gangan fúnra rẹ̀ ló lọ. Wọ́n wá ń tẹ́wọ́, wọ́n wá fi gold, wọ́n fi diamond, wọ́n fi hàn ìyá yìí. Ó dẹ̀ kó gbogbo kìíní kúrò ní ìlú tiwa, nílùú Áfíríkà. This woman come to Africa, wọ́n wa gold ní níjọ́ tẹ̀yìn ti délé ayé, ṣe gbọ́ pé wọ́n wa gold ní London rí ni? Tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n wa gold, bóyá ṣe discover ẹ̀ ni. Níjọ́ tẹ́ ẹ ti délé ayé, ẹ gbọ́ pé wọ́n wa gold l'Amẹ́ríkà rí? Tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n wa gold ń bì nínú desert kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ rí ni. Kí ló wá ṣe yín? Ẹ wá ń pe màmá, ìyá tó báyé wa jẹ́. 99 constitution Nàìjíríà, wọ́n mọ̀ ń pa ẹ̀. 1914 amalgamation, wọ́n mọ̀ ń pa ẹ̀. 1960 tá a kúrò, wọ́n mọ̀ ń pa ẹ̀. Ìyá kò sí tó ṣẹ̀yìn ẹ̀. 100 years nígbà tó ní wọ́n gbé ìyá yìí lẹ̀, ọmọ ọdún 6 ló wà nígbà tó náà kọ kínní yìí o, 4 years. Mama is 96 years. Ẹ wá yọ 100 years nínú ẹ̀. Orí wa ò wá pé àwa yẹn la wá ń gbé láńkẹ̀ bọ̀. Tí ìkan nú àwọn alágbára ilẹ̀ Nàìjíríà bá ṣubú lẹ́ni, ẹ máa fèpè tí lẹ́yìn ni. Àwọn ọba tẹ́yìn wá ń pè lólórí burúkú tẹ́yìn ń gbé ṣépè, ṣe rántí pé àwọn ìdílé kan wà tí wọ́n tọ́jú? Ọba ò lè tọ́jú gbogbo ìlú, governor ò mà lè tọ́jú gbogbo ìlú, the president cannot, kò lè tọ́jú gbogbo ìlú. Tó o bá jẹ chairman, wọ́n fẹ́ gba position lọ́wọ́ ẹ. Tó o bá jẹ president, wọ́n fẹ́ gba position lọ́wọ́ ẹ. Wọn ò mọ tójú ẹ̀ ń rí o. Àmọ́ tẹ́ ẹ bá wà wò, tá a bá máa mú governor sí, gbogbo a máa gbé ṣépè. Tá a bá mú Ṣèyí Mákindé, a gbé ṣépè. Tá a bá mú Sanwó-Olú, a gbé ṣépè.
Ẹ mọ̀ títa fi ń gbé ṣépè nítorí pé àwọn nǹkan tó yẹ kán ṣe fún wa, wọn ò ṣe bọ̀, wọn ò lè tẹ́ gbogbo wa lọ́rùn. Ǹjẹ́ àti ẹ̀ ronú débẹ̀? Gbogbo wa kọ́ la máa gbádùn wọn. Ǹjẹ́ a ronú débẹ̀? Ẹ wá bọ́ta, ẹ wá ń gbé láńkẹ̀, ẹ wá ń pe màmá, ẹ ń kìyà yẹn ní mẹ́sàn-án mẹ́wàá. Ìyá tó bá yé wa jẹ́ láfíríkà, ìyá tó yẹ pé gbogbo bí Nàìjíríà ṣe rí lẹ́ni wọ́n mọ̀ pẹ̀. Ṣe fẹ́ sọ fún mi pé ìyá yìí ò mọ̀ nípa Yorùbá nation ni? You just tell me o. Ìwọ tó bá mọ̀ pé bàbá yẹn ò mọ̀, sọ fún mi now. Akànjí, it's true now. Ọdẹ́wùmí bàbá mi, tá a bá ròdo ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ. Àwọn ọmọ wa lè má mọ history, bó èmi sọ history tí ò ní parẹ́. Mò ń sọ fún yín lẹ́ni pé the internet will never forget èyí tí mò ń sọ yìí. Anything tó bá sọ gan, tó bá rí pé kò dáa, wọ́n á tún lọ mú internet tó ṣe, wọ́n á fi against ẹ, làwọn á fi mọ tá à ń sọ lẹ́nu bọ̀. Wọ́n lè debunk ẹ̀ fún wa pé màmú ò mọ bí ìlú Nàìjíríà ṣe bàjẹ́. A ní sẹ́yìn lọ́wọ́ bí ìyá ṣe lọ ń kó góòlù nílùú Nàìjíríà. Orí wa ò pé. Ẹ máa rí àwọn ọmọ China, ẹ rí àwọn ọmọ Dubai, ẹ rí àwọn ọmọ France, ẹ rí àwọn ọmọ England, ẹ rí àwọn ọmọ America. Wọ́n máa wọ ìlú Nàìjíríà wá, wọ́n ń wá, wọ́n fly gold àti mineral resources tiwa, wọ́n fly yẹ, wọ́n fi ń tún títì tí wọ́n ṣe, wọ́n tún ọ̀nà wọn ṣe. Iná ò ṣẹ́jú rí níjọ́ tí mo ti délùú yìí. Iná rèé, tó bá paná inú ilé ẹ, ìsádà tí wáyé ò bá ní fault, á jẹ́ pé o ò tètè sanwó nìyẹn. Omi ò lọ rí. Tó bá ti omi ẹ, wọ́n á ti fún ẹ, wọ́n ní wọ́n wá kan lẹ̀kùn. Wọ́n tiẹ̀ tún máa láìkẹ́, wọ́n tún wá fi notice ẹnu lẹ̀kùn pé within 12 hours àbí 2 hours àwọn máa pín. Tó bá tètè kọ check fún ẹ tó mú wá, wàá fún wọn ní check, wọ́n á retain ẹ̀. Tó bá lè tètè sanwó by phone, wàá sanwó by phone, wọ́n á retain ẹ̀. Kí ni èrè nínú agbowókà fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbé ẹ fi ń ṣeré? Ìgbà bàbá wa kú, ẹ mà ṣépè fún bàbá Aláàfin ni. Ìgbà tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kú, ẹ mà ṣépè fún ni. Nígbà tásẹ́yìn kú, wọ́n ní kò ṣe dáadáa. Nígbà tó Olúbàdàn kú, wọ́n ní kò ṣe dáadáa. Àmọ́ àwọn bàbá tẹ́ ní ò ṣe dáadáa yìí, àwọn ìdílé kan wà tó gbádùn nínú owó wọn o. Gbogbo table tá à ń rí yìí, tẹ́ ń rí yìí, bóyá jẹ́ pé kí náà máa ń pe kí tó wà lórí kíní yìí, table tẹ́ ń rí lọ́ọ̀mì, ọdún tí mo ti ra table yìí, mo kàn ń pààrọ̀ sí àmú pààrọ̀ àwọn kíní ẹ̀ ni. Table náà kò bàjẹ́. Gbogbo tó máa fi ṣe kíní ìlú yìí màná ti kó wá. Gbogbo dustbin paper tẹ́yìn sọ di dustbin tó máa kó tó máa pack ń bì, ó mà náà tún fi ṣe cardboard, ó mà náà tún fi ṣe pálí, ó mà náà fi ṣe pépà. Ìdọ̀tí lásán ó dowó. Gbogbo agbára yẹn la ní nílẹ̀ kò tó jire o. But guess what? Àní ṣe. Èmi wá rọ̀ yín o, ẹni tó bá wùnú yín kó jáde o, kó bú mi o. Àwọn tó bá fẹ́ bú mi, dárúkọ mi o, kí lè mọ̀ pé ó ń bá mi wí. Tó bá dárúkọ mi, á wá sọ nǹkan tó mọ̀ tí wọ́n lórí pé ó mọ̀, á tún wá sọ nǹkan tó mọ̀ fún ẹ. Nítorí pé ìdí tí mo fi ń yin àwọn ará England ni pé àwọn ọmọ wa tó wà ń bẹ̀, wọ́n rí tajé ṣe, inú wọn dẹ̀ dùn nítorí ìlú bàbá wọn ò gbé wá ó làwọn ṣe gba England lọ. Ìlú bàbá wọn ò gbé wá làwọn ṣe wá jókòó sí Amẹ́ríkà. Ìlú bàbá wọn ò gbé wá làwọn èèyàn ṣe wà ní Italy. Ìlú bàbá wọn ò gbé wá làwọn èèyàn ṣe wà ní China. Ìlú bàbá wọn ò gbé wá ló ṣe wà ní Holland. Ìlú bàbá wọn ò gbé wá lẹ ṣe ń gba Dubai lọ. Ẹ ti báyé Dubai jẹ́ báyìí o. Wọ́n tún gbé court, wọ́n gbé wọ Dubai. Ìlú bàbá wọn ò gbé wá. Ṣe mọ tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí? Mo gba message kan lọ́wọ́ ọmọ kan, màá fi hàn yín sìn. Màá kọ́kọ́ fi hàn yín kẹ́ tó mọ tó ṣẹlẹ̀. Tí bá fi wá hàn yín tán, ẹ wá mọ̀ pé yes, ó tọ́ làrẹ sọ. Ẹ̀hẹ́, ó rèé, ẹ wò rán.
Wala quwwata illa billah. Ẹ wọ́n ṣe ṣe ọwọ́ ọmọ wa Nàìjíríà, àwọn ọmọ sírí. So wọ́n ti gé apá yìí báyìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. So àwọn náà ní àlọ́ náà ní kí adóde tí wọ́n ní hospital. So wọ́n ti gé apá o. Ọmọbìnrin ṣàgálà kan tí ó ń lọ jẹ́jẹ́ rẹ̀ tí wọ́n lọ tẹ̀ lọ́yàn. Ẹ wò, ẹ wọ́n ṣe gé apá, wọ́n ti gé apá o, wọ́n ti gé apá o.
Thank you jàre, brother mi Àkànní. Queen or devil? Ṣé queen ni àbí devil? Èṣù, èṣù, ẹ máa gbọ́.
Ẹ kú jọ́ mẹ́ta ṣọ́wọ́n òkè. Ẹ wo nǹkan tí àwọn Egyptian ṣe fún àwọn guest wọn ní Cairo.
Ẹ máa gbọ́rọ̀ yẹn o.
Ẹ wo, wọ́n ti ẹ wo fídíò yẹn, ẹ wo fídíò yẹn sà.
Wọ́n sọ wípé ó wọṣọ tó ṣíra lẹ̀. Ìgbà tó wọṣọ tó ṣíra lẹ̀, wọ́n wá fọwọ́ tẹ̀ ní ọyàn. So ó wá bá wọn jà pé kó má fọwọ́ tẹ̀ òun lọ́yàn. Wọ́n ṣe mú àdá tán fi bẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn. Wọ́n ṣe máa ń ṣe fún wa nìyẹn. Even kí ẹ má wọṣọ tó ṣíra lẹ̀ gan, wọ́n máa fọwọ́ tẹ̀ yín lọ́yàn, wọ́n máa fọwọ́ tẹ̀ yín nídìí. Even tẹ́ ẹ bá sọ̀rọ̀ báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí í nà yín. Táwọn Yorùbá ẹgbẹ́ wa bá gbèjà báyìí, àwọn Egyptian bá wọ́n máa bá àwọn Nàìjíríà wa, wọ́n máa bẹ̀rẹ̀ sí í nà wọ́n ní wọn ní mọ̀ bóyá ìjà rẹ̀ làbẹ́ jẹ. Wọ́n ṣe máa ń ṣe fún wa nìyẹn sà. Tí wọ́n bá ti wọṣọ báyìí, even ó ṣara lẹ̀, even kò ṣara lẹ̀ o, wọ́n máa fọwọ́ tẹ̀ yín lọ́yàn, fọwọ́ tẹ̀ yín nídìí. Ìjà wọn bí báyìí because àwọn tó wà ní embassy Egypt bí báyìí, àwọn Haúsá Fúlàní ló wà níbẹ̀. Tẹ́ bá kẹ́jọ́ lọ síbẹ̀, wọn ò ní dá yín lóhùn. Nígbà EndSARS gan, àwọn tí wọ́n mú níbí báyìí, tí wọ́n wọ́ra lẹ́ EndSARS tán kó lọ sí embassy, embassy ní kó deport wọn because Yorùbá ní gbogbo, kò sí Haúsá ń bẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ṣé rí sister mi tó fi kíní hàn? Kò sẹ́ni tó tiẹ̀ lè mọ́ná. Ó send ẹ̀ sí mi láàárọ̀ yìí nípa ìmúra. Ó wọ́n ló múra, ó múra bí ó dà pé ibẹ̀ yẹn jẹ́ ń jẹ́ kẹ́ tún gbọ́ mi gbọ́ dáadáa.
Wọ́n sọ wípé ó wọṣọ tó ṣíra lẹ̀. Wọṣọ tó ṣíra lẹ̀.
Ó wọ aṣọ tó ṣíra lẹ̀, torí tèmi bá sọ, àwọn èèyàn máa ń bú mi, máa takò mi, máa ní ẹ má gbogbo kíní. Mo sọ temptation tẹ́yìn ará Nàìjíríà lè gbà, òfin Saudi ò gbarú ẹ̀. Wọ́n ní tẹ́yìn bá ti ṣe, wọ́n máa tẹ̀yìn lọ́yàn. Ìwọ tó mọ̀ pé wọ́n máa tẹ̀ lọ́yàn, ó ṣe ó wọ aṣọ tó ṣíra lẹ̀ ní Cairo, kò tí ẹ̀ ń ṣe Dubai, Cairo. Ó wọ aṣọ tó ṣíra lẹ̀, wọ́n ní wọ́n máa tẹ̀yìn lọ́yàn. Ọmọ yẹn fi ó tún voice yẹn pọ̀ ọ̀bọ̀ mi lè máa play gbogbo ẹ̀. Ó láwọn táwọn ò ṣíra lẹ̀ lásán pé ṣe mọ̀ pé mọ̀ọ́sọ̀ obìnrin Nàìjíríà wọ́n máa ń nídìí. Àwọn ìyàwó tí wọ́n nídìí, wọ́n ń lọ́yàn báwa ṣe máa bá ọmọ tiwa ṣe máa bọ́ ṣe máa ní. Onígbà míì báwọn máa tà ọ́ lọ́yàn. Ó ní ìwọ tó ti mọ̀ pé ó yẹ kó sọ̀rọ̀, but òun tún ṣíra lẹ̀, ṣíra lẹ̀ ló kó ba ẹ n tó fẹ́ tà ní Cairo ló kó ba yẹn. Wọ́n wá mú ọwọ́ ẹ̀, wọ́n gé. Ẹjọ́ tanika fọ́ tanika mú so lè lọ bá wọn lù. Ẹ tún gbọ́ nǹkan tọmọbìnrin yẹn sọ wípé tó bá lé wọn lọ sí embassy, tí wàhálà bá dé lẹ́mbàsì wa, àwọn Haúsá Fúlàní ló wà ń bẹ̀. Ṣé wọ́n fi ṣe Yorùbá ká má dá lọ ni?
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.